Ó ń ṣiṣẹ́ lọ́wọ́, kí ló dé?
Ṣàánú mi. Iṣẹ́ tẹ̀ ń ṣe, mo fẹ́ kẹ́ fi lẹ̀.
Kí ló dé kó ṣe eléyìí? Ilé ayé tí wọ́n máa ga jẹ nínú èlò àná.
Onísọ̀bọ̀jì.
Nígbà tí mo ná 3 3 million tó gbé wẹ́ láti Nàìjíríà wá sílùú Cairo.
Stand up!
Abẹ́ ẹ. Ọ̀sìnwìn ni ọ̀lùkúlùkù la gbọ́kọ̀lù ẹ̀dá.
Ewo lórí burúkú o. Wọ́n wà Nàìjíríà, ọlọ́kadà ní gún wèrè o. Àwọn ọmọ tẹ́ ti mú kókéèyàn tí wọ́n fà tí wọ́n jọ̀ ń jọ̀ kújọ. A máa ṣe páyà rẹ tó báyìí bí gbọ́ bẹ̀rẹ̀ òfò ni.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti gorí yín báyìí, ọ̀rọ̀ ẹ̀ ló máa jẹ́ títí.
Àṣẹ. Mukadam Bado lórúkọ mi. At the same time, you can call me Olúwa Bọ́lá. Because ọmọ tó wá ṣẹ́wèrè máa bọ̀nù ẹ̀. Èmi ìfowó báyọ̀ ṣe iṣẹ́ tí mò ń ṣe jẹun rèé.
Ẹ̀mí ìlú náà la wá ṣe.
Ẹ mọ̀ pàṣẹ bẹ̀rẹ̀ sí ní sẹ́jú bí ẹni tó ti fẹ́ kú. Mo tún ní kẹ́ ẹ̀dìdẹ́ kẹ́ pàtẹ́kùn 5 minutes. Ẹ bẹ̀rẹ̀ sí ní rọ́dànù báyìí bí ìyóhun lábẹ́ kú.
Àdàbà yín pò gèdè bí ẹni pé ẹyẹ ní òwò. Ẹyẹ lè tèmi gbọ́, títìrì ló ń tiri.